Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa kí pé ẹ tún kú dédé àsìkò yìí. Ṣàlàáfíà lẹ́wà, gbogbo ilé ń kọ́ ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá tún wà, tẹ́ ẹ bá ti ń láǹfààní àti máa gbọ́ wa, ikú ilé o. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti ń wọlé sórí ètò yìí, àbí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti rí ètò yìí, àbí ní gbogbo ibikíbi tí ètò yìí tó bá láǹfààní àti bá yín, ẹ mọ̀mọ̀ jọ́ torí Ọlọ́run, ẹ mọ̀mọ̀ bá mi ṣíà ẹ̀ dáadáa, torí pé àgbà tí ò bá kẹ́hùn sọ̀rọ̀ wọ́n ló di dandan ó máa padà di ẹni tó máa kẹtàn sáré. Òótọ́ ọ̀rọ̀ wà ńlẹ̀ tá a máa bára wa sọ, ọ̀rọ̀ délẹ̀ tá a máa ṣàlàyé fúnra wa. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀mọ̀ bá mi ṣíà ẹ o. Ta lọ́lọ́run, serious danger òun ló wà o pẹ̀lú àwọn ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ yìí.
GhanaSongs.org.
Kí ni nǹkan tó fa sábàbí ọ̀rọ̀ tí mo gbé wá lọ́tẹ̀ yìí? Òun ni pé mo gbọ́ ọ̀rọ̀ kan lẹ́yìn ìgbà tí wọ́n kúrò ní kóòtù. Hey, hey, ẹ̀yin àgbàlagbà nílẹ̀ Yorùbá, àfi kẹ́ ẹ̀ tètè dìde sọ̀rọ̀ yìí o, because tẹ bá wòran títí títí tí ogun ẹ̀sìn bá fi lọ ṣẹlẹ̀, Ọlọ́run á bi yín léèrè o. Ẹ̀yin àgbàlagbà, àti nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe àti nínú ẹ̀sìn mùsùlùmí, tẹ bá fi lọ wòran títí títí, à ń pọ̀rọ̀ ìlówè ó fẹ́ mọ lárónú. Ọ̀rọ̀ tí mo gbọ́, ìròyìn tó kàn wá lára kò dùn mọ́ nínú o. Muslim lèmi, Muslim lèmi, ṣùgbọ́n yẹn ò sọ pé ká má sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ bá lọ. Ṣe rí àáfàá, ẹ̀sìn ẹ̀ ló ń ṣe. Téèyàn bá jẹ́ pásítọ̀, ẹ̀sìn ẹ̀ ló ń ṣe. Bí èèyàn bá jẹ́ oníṣẹ̀ṣe, ẹ̀sìn ẹ̀ ló ń ṣe. Kò pọ́síbù kí oníṣẹ̀ṣe wá sọ fún mi pé dandan ni kí wọ́n máa ṣẹ̀ṣẹ̀ ṣe. Ìgbà yẹn lonítọ̀ ń kọjá yìí ẹ̀. Tabari mùsùlùmí tó ń pe oníṣẹ̀ṣe pé dandan dandan ó gbọ́dọ̀ wá máa ṣe Islam, onítọ̀hún ti ń kọjá yìí ẹ̀. Tabari Kìrìsìtẹ́nì tó ń fa ẹnìkan láṣọ pé by all means ó ní láti gbà fún Jésù ni, pé tí ò bá ti gbà fún Jésù, òun máa bá onítọ̀hún jà. Irúfẹ́ Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀, ṣé kí n má parọ́ tàn yín, onítọ̀hún ti ń kọjá yìí ẹ̀ o.
I love it.
Ọ̀rọ̀ pọ̀ tí mo mú wá. Àwọn ìròyìn kan wà tó kàn wá lọ́wọ́ tó jẹ́ pé bí abiyamọ bá gbọ́, ó máa dùn, yóò dẹ̀ fọwọ́ kan ọkàn onítọ̀hún. Mo pe ẹnìkan nílùú Ìlọrin, mo ní ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún mi ní report àwọn nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́? Lónítọ̀hún bá ṣàlàyé, wọ́n ní à tọ́wọ́n bá ní káwọn fún mi ní report, wọ́n ló lè dàbí ìgbà tí àwọn fi kún àbí tí àwọn yọ kúrò ń bẹ̀. Wọ́n ní ìdí nìyẹn tí àwọn ò fi ní fún mi ní report, but àwọn máa send fídíò kan fún mi ń sìn. Wọ́n ní fídíò yẹn òun làwọn máa fẹ́ kí n fi judge nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Ẹ̀yin èèyàn, mò ń tẹnu mọ́ o, mò ń tẹnu mọ́ o, ẹ̀sìn ò yẹ kó fàjà o, ẹ̀sìn kò yẹ kó fa ìjà o, torí mi ò rò pé nìkan kan ń bẹ tó lè sọ pé òun ti rí kọ́pì kọ́kọ́rọ́ àlùjánnà tàbí kọ́pì kọ́kọ́rọ́ paradísè àbí kọ́pì ibi tí àwọn irúnmọlẹ̀ ti ń dájọ́ níbì kan. Kò sẹ́ni tó ní kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́ o. Ọlọ́run nìkan lọ́ba tó ju gbogbo wa lọ o. Àtẹlẹ́sìn mùsùlùmí, àtẹlẹ́sìn ìṣẹ̀ṣe, àtẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ṣé ẹ rántí pé ẹnìkan bẹ lókè tó dé tó jẹ́ pé òun ló dá gbogbo wa? Kí la fẹ́ máa sọ fọ́lọ́run yẹn sìn pé ọ̀rọ̀ ẹ̀sìn ò ṣe ẹ̀sìn ó fẹ́ máa dá wàhálà sílẹ̀? Anyway, ẹ má jẹ́ kí n rojọ́ gbàgbé àwọn tí ó sanwó fún wa láti polówó ọjà wọn. Iléeṣẹ́ OEA Apps àti iléeṣẹ́ Kiblatine International Hajj and Umrah Travel, àwọn méjèèjì la máa ṣáré ṣàlàyé nǹkan tí wọ́n gbé dání Nílé iṣẹ́ wọn fún yín. Ṣùgbọ́n mo sọ fún yín pé ìpolówó ẹyọ kan òun la máa mú wá lọ́wọ́ ìbẹ̀rẹ̀. Ẹyọ kan la máa mú wá lọ́wọ́ ìbẹ̀rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ ìparí, ọwọ́ ìparí òun ni a ti máa mú wá fún yín. Mo sọ fún yín pé àfẹ́ máa gbà yín lásìkò. Ìpolówó yẹn méjì, á fi kan síbẹ̀rẹ̀, a máa fi kan sí parí. Nítorí ìdí eléyìí, iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àtewé àtegbò òun ni nǹkan tí àwọn ń lò papọ̀ lọ́dọ̀ tiwọn tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo ọmọ aráyé. Ìwọ tó bá ṣàkíyèsí pé àìsàn kan tàbí àrùn kan yọ ẹ́ lẹ́nu, iléeṣẹ́ OEA àwọn gbàgbọ́ nínú tewétegbò. Nǹkan tí mò ń sọ fún yín nípa pé ẹ̀sìn ò fàjà nìyẹn o. Mò ń polówó iléeṣẹ́ OEA. Ewé àtegbò òun làwọn ń lò papọ̀ tí wọ́n fi ń ṣe oògùn ìbílẹ̀ tí èèyàn lè lò tí yóò ṣe ara rẹ̀ lóore, tó jẹ́ pé tó bá ti lò báyìí, gbogbo àwọn oògùn, àwọn product tó ń jáde iléeṣẹ́ OEA Herbs, tẹ́ ẹ bá rà, tẹ́ ẹ bá lò ó, tìbílẹ̀, ewé àtegbò làwọn fi ń produce ẹ̀. Àwọn èèyàn dẹ̀ ń ra product wọn, wọ́n dẹ̀ ń lò fún àìsàn àti àrùn, ara wọn dẹ̀ ń yá. Ẹ rí i pé tẹ́ ẹ bá ṣàkíyèsí ìpolówó ẹlẹ́ẹ̀kejì tí mò ń polówó, òun jẹ́ tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Àwọn ń kó àwọn èèyàn lọ sí Mọ́kà ni, fẹ́ni tó bá fẹ́ lọ ṣe hajj àbẹ́ni tó bá fẹ́ lọ ṣe umura. Ṣé ti pẹ́ sí òfàjà, a dẹ̀ ń polówó iléeṣẹ́ méjèèjì successfully tí kan ò dí kan lọ́wọ́. Anyway, ibi tí mò ń lọ ni pé ìpolówó tiléeṣẹ́ OEA òun la máa kọ́kọ́ mú wá fún yín, òun la máa kọ́kọ́ mú wá fún yín. Ẹ̀yin tẹ́ bá ti rí pé àìsàn ń bẹ lára yín tàbí àrùn, ẹ pè wọ́n léṣẹ́ OEA, kẹ́ sọ fún wọn irú àìsàn tàbí àrùn tó ń ṣe yín. Ojú ẹsẹ̀ ni wọ́n máa fún yín ní oògùn tẹ́ máa lò sí, ara yín dẹ̀ máa yá. Bákan náà, wọ́n ní ká sọ fún ẹnikẹ́ni tó bá jẹ́ pé ogun ń dà láàmú, bóyá ogun ìdílé ni, àbógun bí iṣẹ́, àbógun lórí ọmọ, àbógun lórí ọkọ àbí lórí ìyàwó, gbogbo tó bá ti jẹ mọ́ spiritual problem, ẹ pè wọ́n léṣẹ́ OEA. Wọ́n ní kinní kan tó ń pè ní ọṣẹ túdè, ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Tìbílẹ̀ pọ̀nbélé náà fi ń ṣe é. Ẹni pé tìbílẹ̀ nìyẹn, àwọn èèyàn dẹ̀ ń lò wọ́n, dẹ̀ sọ pé ó rí bẹ́ẹ̀. Ọ̀dọ́ àṣẹ Ọlọ́run náà ló wọnú ẹ̀. Ẹ gbọ́ ìpolówó wọn, lẹ́yìn ìpolówó kí n wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún ní iléeṣẹ́ OEA Herbs. Now, ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA ká lè tètè tẹ̀wájú lórí ètò. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Ẹ já tẹ̀wájú lórí nǹkan tá à ń gbé bọ̀. Ibi tá a parí ọ̀rọ̀ yẹn sí ni pé ẹ̀yin àgbààgbààgbààgbà nídìí ẹ̀sìn mùsùlùmí, ẹ má wòran lórí ọ̀rọ̀ yìí o. Kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ gain nínú pé àwọn oníṣẹ̀ṣe ẹ̀ ń dá ṣẹ̀ríà fún abẹ́fẹ́ bá wọn jà. Lóòótọ́, téèyàn bá báyàn lórúkọ jẹ́, èèyàn lè bá onítọ̀hún fà based on pé ó kàn báyìí lórúkọ jẹ́. Ṣùgbọ́n pé ó ń polówó ìṣẹ̀ṣe, nǹkan tóun believe nínú ẹ̀ ló ń polówó yẹn o. Ẹnikẹ́ni ò lẹ́tọ̀ọ́ àti di lọ́wọ́ o. Ṣùgbọ́n tó bá báyìí lórúkọ jẹ́, ẹ lè jà lórí ìyẹn pé personality nìyẹn, ó lè báyìí lórúkọ jẹ́, kẹ́ ẹ jà lórí ẹ̀. But lórí ẹ̀sìn, ẹni tó bá wù, nǹkan tó bá wù kó máa forí balẹ̀ fún o. Nǹkan tó ń gbàgbọ́ nínú ẹ̀ ló ń ṣe yẹn. Ẹ lè persuade ẹ̀ kẹ́ bá sọ̀rọ̀, tó bá gbọ́, fine. Tí ò bá dẹ̀ gbọ́, ìyẹn ò kàn yín. The same thing náà lẹ́yìn oníṣẹ̀ṣe. Ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe ò tiẹ̀ ní problem yẹn náà. Àwọn òun fi tipátipá mú yẹn lọ pé dandan kó wá ṣẹ̀ṣẹ̀ ṣe. Àárín àwa Muslim, ẹ̀wọ̀n Muslim lèmi náà, mo sọ pé àwa Muslim àti àwọn Christian, Ibẹ̀ ni gbogbo nǹkan bíi preaching yẹn máa ń pọ̀ sí jù. But ibi tí mo lọ ni pé lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run àtàwọn àáfàá Ìlọrin yìí, ẹ̀yin àgbààgbààgbà nídìí ìṣẹ̀ṣe, ẹ má wòran o débi pọ̀rọ̀ yẹn á wá dogun ẹ̀sìn. Ṣé ẹ mọ̀ pé ètò tá a mú wá fún yín láàárọ̀ yìí, òun lètò tí ìkan lára àwọn oníṣẹ̀ṣe ti ń sọ pé ibikíbi tó bá ti rí àáfàá lọrin kan máa sọ lókò pa. Ọkùnrin yẹn sọ̀rọ̀ débi pé àwọn lọ́mọ dáná sun àwọn mọ́ṣáláṣí. Tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ò dẹ́rù bà wá, adẹ̀fẹ́ máa dẹ́rù bara wa. Ṣé ẹ mọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀? Ok, ẹni tí mo wá sọ yìí, ó wá sọ fún mi pé kàkà kóun ó fún mi ní report nǹkan tó ṣẹlẹ̀, ó ní nǹkan tóun máa ṣe òun ni pé òun ní fídíò kan tóun lè send sí mi. Ó ní fídíò yẹn gangan lòun fẹ́ kí n wò. Tí n bá ti wo nǹkan tó wà nínú fídíò yẹn, ìyẹn ni mo lòun fẹ́ kí n fi jọ́ọ̀jì ìbéèrè tí mo bi òun, torí pé nǹkan tèmi bi léèrè ni pé kó jọ o, kí ló ṣẹlẹ̀ ní ilé ẹjọ́, kí ni report, kí làbọ̀ tí wọ́n bá bọ̀. Tá a bá gbàgbé, a ti gbọ́ oríṣiríṣi àwọn ìròyìn níbi tí wọ́n ti sọ pé àwọn lawyers tó lọ gbé Ta lọ́lọ́run tí wọ́n ní wọ́n involve ọlọ́pàá, níbi tí àwọn ọlọ́pàá ti sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Kwara ipa àwọn ò mọ nǹkan kan nípa warrant of arrest tán fi lọ gbé, wípé so wọ́n lọ gba ìdájọ́ yẹn ilé ẹjọ́ fúnra wọn ni. Àwọn lọ́ọ̀yà tí wọ́n náà ti padà sọ̀rọ̀ lórí ìyẹn, bọ̀ tìyẹn kọ́ la bá wá. Mo wá bí onítàn pé kó jọ, kí ni report ló fi wá send program yẹn fún mi. Ṣé wá rí nínú program tí mo wá gbọ́ yẹn, ẹni tó sọ̀rọ̀ níbi táwọn èèyàn pọ̀ sí, ẹni tó bá àwọn èèyàn sọ̀rọ̀, àlàyé tó ṣe, amòfin lẹ́tà ń sọ yìí, ìlú Èkó ló ti wá. Ó lóun wá ṣèkejì agbẹjọ́rò tí wọ́n gbéṣẹ́ fún gangan láti jẹ́ pé kó má jẹ́ onítọ̀hún nìkan ń bẹ̀. Ibi tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ni pé kóun má tan àwọn èèyàn, àfi kí wọ́n ṣọ́ra dáadáa. Wọ́n nítorí pé wọ́n lù ú gan. Ṣé wá rí wọ́n lù yẹn, ìyẹn ní inú danger tí mo ló wà. Kí ìjọba ìpínlẹ̀ Kwara, even àwọn àáfàá tó gbé, kán jọ àfọlọ́ǹbẹ̀ wọ́n, kán bá wọn sọ̀rọ̀ ní ọgbà ẹ̀wọ̀n ibi tó bá wà, kán jọ kẹ́nikẹ́ni má ṣe lù níbi tó wà. Àmà nílò kún èèyàn lọ́rùn. Agbẹjọ́rò yẹn sọ̀rọ̀ débi pé ẹsẹ̀ òsì ẹ̀ kò lè fi dúró mọ́. Àwọn tó lù, tí wọ́n bá lọ lù, tí wọ́n kan lẹ́sẹ̀ òsì, tí wọ́n kan lẹ́sẹ̀ ọ̀tún, àbí tí wọ́n bá lọ lù páńkọ́, ẹjọ́ torí Ọlọ́run ṣe rí, ẹjẹ́ arántí pọ́ Ọlọ́run wo gbogbo wa o. Àwọn tó gbé àti ìjọba ìpínlẹ̀ Kwara, inú mi dùn pé òfin Nàìjíríà òun náà ló sì kó gbogbo wa papọ̀. Ẹ bá wa fi ọ̀rọ̀ ránṣẹ́ sínú ọgbà ẹ̀wọ̀n ibi tó wà. Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn kan náà ló fún wọn ní ọ̀dà pé kán máa lù ú ní, ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fún wọn pé ó ti ọ̀rọ̀ ti da ẹ̀yìn àti ẹ̀pọ̀, ẹ dẹ̀ ti fi ọwọ́ òfin mú, ẹ dẹ̀ ti fi sí àtìmọ́lé, kí ẹnikẹ́ni má tún máa bá yín lù mọ́ bẹ́ẹ̀. Ẹ ní lókun èèyàn lọ́rùn o. Tí wọ́n bá lù, tí wọ́n kan lẹ́sẹ̀ méjèèjì, tí wọ́n kan lápá méjèèjì, kódà tí ẹ bá lù pa gan, kò sí nǹkan kan tó fẹ́ dà fún yín, ẹ̀ ní nǹkan tẹ́ fẹ́ gé níbẹ̀ o. Ẹ jẹ́ arántí pọ́lọ́hún là ń sìn. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ lè sọ pé àwọn fẹ́ bá wí torí pé bá àwọn lórúkọ jẹ́. Tó bá jẹ́ pé lórí ìbà lórúkọ jẹ́ ni, personality nìyẹn. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ẹ̀sìn, pé ó ń ba ẹ̀sìn kan jẹ́ àbò ń polówó ẹ̀sìn tiẹ̀, tọ́lọ́n bá fẹ́ dájọ́ ẹ̀, ẹnikẹ́ni ò ní sí ń bẹ̀ lórí ìyẹn. But lórí personality, kápẹ́ yẹn lè bá gbé fún ẹjọ́ torí Ọlọ́run, àfọlọ́run bẹ̀yìn, ẹ má jẹ́ ẹ sọ fáwọn tó bá wà, tí ó bá wà pẹ̀lú ẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n yẹn wípé kán má lù mọ́, kán fi lẹ̀ o. Ẹni tí ó bóyá yẹn ló sọ pé kán máa lù ní, àbí àwọn yẹn ló lù fúnra wọn àti ẹ̀ lè lù fúnra wọn náà. Nígbà tẹ́ni yẹn sọ fún mi pé wọ́n tún fún àwọn kan ní ọ̀dà nínú ẹ̀wọ̀n pé kán máa lù ú, mo ní ṣó possible? Ẹni yẹn ló possible. Ẹjọ́ torí Ọlọ́run, torí wọ́n ní bàbá kejì tí wọ́n jọ gbé wọn lọ, wọ́n ní wọn fọwọ́ kàn. Ṣé wá ní gbogbo nǹkan tí mo sọ yẹn, kó má dàbí àsọdùn, kó má dàbí àsọdùn, àti pé kó tó di pé àtẹ̀wájú rárá lórí ètò, ẹ jẹ́ kí nǹkan fi díẹ̀, kí nǹkan fi tọ́ yín létí wò, kẹ́ ẹ jẹ́ ká jọ gbàgbọ́ díẹ̀ díẹ̀ náà ni, díẹ̀ ni, because ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, Ó ti fẹ́ máa kọjá bí a ṣe lérò. Mi ní parọ́ fún yín, ó ti fẹ́ máa kọjá ẹ̀ o. Àmà ní ríjà ẹ̀sìn, àmà ní rógun ẹ̀sìn lẹ̀ Yorùbá tí kí ni ká wá pè yẹn. Ẹ jọ̀ọ́, ìjọba ìpínlẹ̀ Kwara àti gbogbo ìjọba tó wà nílẹ̀ Yorùbá, inú mi dùn páwọn ìjọba kan ti fi ọwọ́ sí Ìṣẹ̀ṣe Day tí wọ́n dẹ̀ declare ọjọ́ kìíní tó kọjá gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n fi celebrate ìṣẹ̀ṣe. Ẹ̀sìn ìṣẹ̀ṣe ò lè dígbà tó oníṣẹ̀ṣe ò ṣáà lè wá bù mí lásọ pé kí wọ́n máa ṣe ìṣẹ̀ṣe tòun tipátipá. Muslim lèmi náà ó, ibi tí mo believe ni mo belong sí yẹn. Àwọn tó wà ní Christianity, àwọn ń ṣe Christianity. Àwọn tó jó oníṣẹ̀ṣe, àwọn náà ń ṣe tiwọn. Mo rò pé kankan ò dí kankan lọ́wọ́. Ẹ jẹ́ àjọgbọ́ ká tó tẹ̀wájú.
Ó ń ṣe iṣẹ́ ara mi ni mo wá ṣe o. Iṣẹ́ gbogbo wa la wá ṣe ní ìbàyí, ẹ̀yin náà lẹ́dẹ̀ rán wa. Olódùmarè dẹ̀ máa jẹ́ kó ṣeé ṣe fún gbogbo wa. So nígbà tá a dé court, number one, kí n kọ́kọ́ sọ fún yín, wọ́n nà
Wọ́n nà ní prison.
Wọ́n nà Ẹsẹ̀ òsì ẹ̀ ò lè fi rìn, kò dẹ̀ lè dìde dúró báyìí tí gbogbo wa ṣe dìde dúró ní one ó kan.
Gan.
Kí n kọ́kọ́ sọ yẹn fún Wọ́n lu o báyìí ló ṣe ṣe sí ibi tó dúró sí nínú box.
Ṣé ń gbọ́?
Bàbá kejì, bàbá kejì dìde dúró báyìí. Bàbá tó dàgbà jù lọ, ìyẹn dìde bíi wọn fọwọ́ kan bàbá yẹn. Òun tó wá jẹ́ young man tó sì strong, òun ni wàá lè dìde tó rọ̀ mọ́ kiri nǹkan tó ẹ sọ fún àwọn nìkan wọ́n máa jẹ́ kí wọ́n nínú fídíò wa o, nítorí pé àní rogun ẹkún.
Ẹni tó ń sunkún yẹn náà ní ká mú kúrò ńbẹ̀ o.
Ògo wọn ti rógo ẹ̀mí tó bá máa jáde báyìí, superstar ló jáde.
Bẹ́ẹ̀ ni, ògo àgbáyé.
So àwa tí wá file preliminary objection. Lọ́ọ̀yà Banks ní lead lọ́ọ̀yà o, èmi kọ́ o. Lọ́ọ̀yà Adémọ́lá Banks ni àwọn sì wà ń kọ̀ tó ń ṣe case mi. Àwọn tí à ń pè ní Yorùbá lẹ́sìn ni wọ́n rán mi wá pé agbẹjọ́rò tó ń ṣiṣẹ́ bí kí n dúró tì kájọ máa ṣe. So kò ń ṣèmi gangan ni ẹni tí wọ́n gbéṣẹ́ fún. Mo wá dúró tì wọ́n pé káwọn nìkan má wà níbí. So orúkọ tèmi ni Amòfin Adédàmọ́lá Ọlálékan Sólésì láti ìlú Èkó. So a ti file preliminary objection pé ẹ lè múyàn fún ẹ̀ṣẹ̀ kan kẹwàá gba sẹ́jọ́ méjì lórí ẹ̀sùn kan.
Kóòtù méjì Same offence.
So a ti file preliminary objection yẹn, ní mọ nǹkan tí wọ́n máa pè é ní Yorùbá.
Àtakò.
Yorùbá tá a fa ẹ ní pé wọ́n da ẹjọ́ nù against Tani Olohun.
Àtakò ẹjọ́ gbé wá.
So àwọn yẹn wá láwọn nídìí ọjọ́ 7 Láti reply.
láti reply.
So nǹkan tó máa jẹ́ kó pẹ́ nìyẹn. Lẹ́yìn ọjọ́ 7, àwa sọ pé ọjọ́ kan làwa ní ìjà, àwọn fẹ́ kó fast. Àwọn gan kò yẹ kó gbàjọ ọjọ́ 2 rárá. Irú ọ̀tún làbá yẹ kó ti respond bọ́ tó wọ́n fẹ́ fà á ní wọ́n fẹ́ waste time àkókò wa ṣe ni wọ́n sọ pé ọjọ́ 7 làwọn fẹ́ kó lè jù. Àtọ́bẹ̀ lọ́wọ́ pé tó bá ti file nǹkan tó yẹ ká file reply and point of law, àwa sọ wọn pọ́jọ́ kan la ní torí a fẹ́ kó jẹ́ kíákíá. So ọjọ́ kan yẹn bọ́ sí Friday àbí Thursday next week. Kóòtù yóò dẹ̀ kí n sit ní Friday, Monday àti Wednesday náà máa ń sit. So the next Monday ní date. So next Monday yẹn ló máa jẹ́ September 4. Ọjọ́ yẹn la wá ń bọ̀, ọjọ́ yẹn la wá ń bọ̀ tá a fẹ́ wá ṣe ẹjọ́ àtakò yẹn, iṣẹ́ yẹn, ṣe understand? Then bàbá ti dé, ó yẹ ká gbà wọ́n, ká gba bail wọn lé ní. Ṣé ọ̀rẹ́ kò kí ń ṣe case méjì ni wọ́n file against bàbá Tadé bíi Tani Olohun. Wọ́n nítorí pé wọ́n lẹ̀ wọ́n papọ̀, a lè dá gbà wọn pé gbogbo preliminary objection a máa kọ́kọ́ gbọ́ná ká tó ṣe gbígbà lẹ̀ wọ́n, bail wọn. Tó lágbára Ọlọ́run, a máa ṣe bail wọn láìpẹ́.
Ẹ̀yin èèyàn, wọ́n ní asọ́jú ọ̀rọ̀ irọ́ náà ló máa ń mú wá. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká yọ ń bẹ̀ yẹn ni pé nígbà tí agbẹjọ́rò yẹn fẹ́ bẹ̀rẹ̀, bó ṣe kí àwọn èèyàn tán, ó ní ẹ jẹ́ kóun kọ́kọ́ sọ fún yín o. Ó ní wọ́n na Ta lọ́lọ́run gidi gan, bí wọ́n na gidi gan o. Ó ní wọ́n nà débi pé ẹsẹ̀ òsì ẹ̀ ò ṣe é dúró. Bàbá ti dé, ó ní wọ́n fọwọ́ kan bàbá yẹn. Ó ní ṣùgbọ́n wọ́n na Ta lọ́lọ́run gidi gan. Inú danger tó wá wà ní pé ọlọ́mọdé arógun kan tí wọ́n á tún fi nà ju bí wọ́n ṣe nà lọ tó bá tún padà débẹ̀, tàbí kọ́ ọlọ́mọdé arógun nǹkan tá a fi di pé wọ́n fi nǹkan míì ṣe léṣe. Ọlọ́mọdé arógun nǹkan. Ṣé ẹ rántí pé ọgbà ẹ̀wọ̀n ní MKO Abiola kú sí? Ìtí mo fẹ́ fàyọ láàrin yẹn ni pé gbogbo àwọn àáfàá tí wọ́n pe Ta lọ́lọ́run lẹ́jọ́, ẹjọ́ ẹ bá wa ṣíà fídíò ìkódọ́dọ̀ wọn, kán jọ̀ọ́ kán bá wa sọ fún àwọn aláṣẹ ọgbà ẹ̀wọ̀n yẹn wípé àwọn ń bá Ta lọ́lọ́run ṣe ẹjọ́, Láti fi sí prison, but kò ń ṣe pé kí àwọn tí wọ́n jọ wà ní prison kan máa lù ú. Ẹjọ́ o, tí wọ́n bá lọ lu ọ̀tá ẹ̀ pa, ta lè fẹ́ bá ṣẹjọ́? Lóòótọ́, tó bá ti tọ́ bọ̀ ìjọmọlúàbí yín, ẹ lè ti dá sẹ̀ríà fún kẹ́ ẹ fèsì lórí personality. Kò sẹ́ni tó lè bú yín pé ẹ ṣe gbé lórí yẹn. Ẹ̀sìn nìkan lèyàn fi lè gbé yẹn pé kò ṣe Muslim àbí ó ń bú ẹ̀sìn Muslim. Ìyẹn òun tó kankan tí ẹ lè torí ẹ̀ sọ bẹ́ẹ̀. Ṣé bí Muslim lèmi, àlùjọ náà làwọn dẹ̀ ń lé. Ẹ̀yin àfáà tẹ́ gbé, àlùjọ náà lẹ́yìn náà ń lé. Tó ń bá dẹ̀ lóhùn ọ̀la, àlùjọ náà ẹ̀ dẹ̀ filẹ̀ kó máa lọ síbi tó bá wù ú. Ẹ̀sìn tó ń gbàgbọ́ nínú ẹ̀ nìyẹn. Àwọn Christianity gbàgbọ́ nínú paradise, ẹ̀sìn táwọn gbàgbọ́ nínú ẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, lílù tí wọ́n ní wọ́n lù ní prison, ẹ jọ̀ọ́, ẹ bá wa wòye sí o, ẹ bá wa wòye sí o. Inú serious danger òun ni irú èèyàn bẹ́ẹ̀ wà o. Ojú òní tì yín o. Ẹ jẹ́ kí n sáré kọjá lọ sí ilẹ̀ òkèèrè láti lọ fún yín ní àwọn ìṣẹ̀lẹ̀ kan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀. Ìròyìn kan rèé tó sọ pé ètò ìdìbò sí ipò ààrẹ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè Zimbabwe. Wọ́n ní àwọn ará orílẹ̀-èdè Zimbabwe, wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní di ìbò láti yan ààrẹ tuntun bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Eléyìí ni wọ́n sọ pé ó ń wáyé pẹ̀lú bí ọ̀wọ́n gógó nǹkan ṣe gbòde kan ní orílẹ̀-èdè náà, tí wọ́n sì fi ẹ̀sùn kan ìjọba pé wọ́n gbógun ti àwọn alátakò. Ìròyìn sọ pé ọdún 2017 òun ni wọ́n dìtẹ̀ gba ìjọba lọ́wọ́ ààrẹ Robert Mugabe, àmọ́ ọ̀pọ̀ ní nǹkan kò tí ì yí padà láti ìgbà náà. Ààrẹ orílẹ̀-èdè Zimbabwe Emmerson Mnangagwa, wọ́n ní ó ń kojú àwọn 10 mìíràn tí wọ́n jọ ń díje du ipò ààrẹ ní orílẹ̀-èdè ọ̀hún. Ohun tí òfin sọ ni pé wọ́n gbọ́dọ̀ kéde ẹni tó jáwé olúborí láàrin ọjọ́ 5 tí wọ́n bá ti di ìbò tán. Bákan náà, òun ni ẹni tí yóò di ipò ààrẹ mú, ó gbọ́dọ̀ ti borí pẹ̀lú ìdá 50 sí èsì ìdìbò náà. Àwọn wo ló ń díje du ipò ààrẹ gan ní ibẹ̀? Àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Zimbabwe ti buwọ́lu èèyàn 11 láti díje du ipò ààrẹ lórílẹ̀-èdè náà. Àmọ́ àwọn méjì tó jẹ́ gbòógì nínú àwọn olùdíje náà ni ààrẹ Emmerson Mnangagwa láti ẹgbẹ́ òṣèlú ZANU PF Party. Ẹnì kejì tí yóò máa gbéná wo ojú ààrẹ níbi ìdìbò náà, òun ni Nelson Chamisa láti ẹgbẹ́ òṣèlú Citizen Coalition for Change, CCC. Láti ọdún 2017 òun ni Mnangagwa tó jẹ́ ẹni ọdún 80 ló ti ń darí orílẹ̀-èdè náà. Kòríkòsùn ààrẹ Mugabe òun ni tẹ́lẹ̀ kí ìjà tó bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì, tó sì fa nǹkan tí àwọn méjèèjì tí wọ́n fi túká. Tó ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí lọ lábala ìròyìn wa fún tọ̀tẹ̀ yìí. Tó bá di nínú ìròyìn wa fún ti àṣekágbá lọ́wọ́ alẹ́, á tún máa kàn sí yín o. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Ṣùgbọ́n ìpolówó ti iléeṣẹ́ Kiblatine International Hajj and Umrah Travel, òun la máa fi kásẹ̀ ètò wa ńlẹ̀. Ẹ jẹ́ kí n máa sọ fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ iléeṣẹ́ Kiblatine wípé ẹ kú ìfẹ́. Wọ́n wá ní ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá fẹ́ lọ sí Umrah December wípé ó ti jáde o. Ìwọ tó bá fẹ́ lọ sí Umrah ní December, iléeṣẹ́ Kiblatine wọ́n ní ká sọ fún yín pé ó ti jáde báyìí. Ẹ tètè pè wọ́n anywhere in the world tẹ́ bá wà, ní gbogbo orílẹ̀-èdè tẹ́ bá wà jákèjádò àgbáńlá ayé, ní gbogbo ibikíbi tẹ́ bá wà, gbogbo country, ẹ̀yin ti UK, ẹ̀yin ti America, ẹ̀yin ní gbogbo orílẹ̀-èdè tẹ́ bá wà, ẹ̀yin kàn pè wọ́n iléeṣẹ́ Kiblatine, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ̀yin náà fẹ́ lọ sí Umrah December o. Ẹ̀bí wọ́n lè rí pé èló ni. Máa play polówó wọn fún yín ní ìsìn, ṣùgbọ́n kí n tó play polówó, ẹ gba nọ́mbà wọn, torí polówó wọn la fi máa kásẹ̀ ètò ńlẹ̀: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn o. Quadri Hamzat ló ti mú wá fún yín. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wá.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.